Osogbo, an ancient settlement in Osun State of southwestern Nigeria, derives its name from an unforgettable encounter with a water goddess called Osun. Every year in Osogbo, the month of August is unique among the people of Osogbo land. It is a month of cultural reunion by the people with their ancestors, especially the founding fathers of Osogbo land who started the Osun Osogbo Festival.
I'm here today to worship Osun on Ose. She's my deity, and this is my church, so to speak. So I'm here on my day of worship. I'm from the United States. I try to come every year for the festival. The chicken is for Osun. Traditional Yoruba religion is incredibly spiritual, incredibly rich, and very, very deep, very personal in ways that, for me at least, I cannot adequately describe in words. Just a very deep and emotional and spiritual connection with Osun, with Olodumare, with all Orisha and my ancestors.
It is a traditional festival celebrated by the indigenes or the indigents of Osogbo to mark one, the establishment of the town called Osogbo. Also, the tradition is so significant that they believe that during the festival that barren will have children, there will be increase in prosperity, there will be long life, and there will be abundant blessing. That is to the Osogbo people. Secondly, it is significant to our culture and tradition in Yoruba land, where Osun, the state, happens to be the host or where we have the cradle of Yoruba civilization.
Látìgbà tí Láròóyè Gbadéwọ̀lú tó ti jẹ Àtáọ̀jà, tó ti kúrò ní Gbòkólé, tó ti dé Ọ̀ṣun, lòun àti Olóodò Ọ̀ṣun ni wọ́n ti jọ ní àjọṣepọ̀ ní ojúbọ Ọ̀ṣun. Àtìgbà náà ló sì ti gbé àdéhùn wípé lọ́dọọdún òun ó máa wá dúpẹ́ fún un tó bá ń jẹ́ kí ìlú òun máa gbèrú sí i, tó ń bímọ lémọ, táwọn ọmọ òun dàgbà. Ẹ̀jẹ́ yìí ó dẹ̀ ṣe mú ṣẹ lọ́dọọdún nínú oṣù kẹjọ báyìí. Lásìkò tójò máa dorí kodò, iná máa ń lọ síbẹ̀ láti lọ gbé èsè fún Ọ̀ṣun. Tọ́ṣun náà wàá fún un ní omi àmúṣẹ̀mí nínú odò náà fún àwọn èèyàn, àwọn ọmọ rẹ̀, láti jẹ́ kí wọ́n máa rí gbígbàdúrà nípasẹ̀ bóyá wọ́n ń wá ọmọ ni o. Tó bá ti mú àbímọ, tó bá já sí pé àárẹ̀ bá ṣe, kò sẹ́ni tí í sòkúta, tí wọ́n bá ti fi wọ́ lára òdì kó gbádùn. Ẹni tó bá já sí pé ọ̀nà díjú kò rọ́nà àbáyọ, tó bá ti fi ń gbàdúrà tó mú ọ̀rọ̀ rẹ̀ yóò máa jọ. Àtìgbà náà a pa àṣà náà run tó fi di àsìkò yìí. Ẹ̀kẹta tèmi náà ni tí n ó ṣe lórí oyè, k'Ọlọ́run jẹ́ kí n ṣe pẹ́.
History has it that the origin of the Osun Osogbo Festival began when the early settlers and founders of Osogbo were faced with drought and famine. This was during the reign of Oba Laraoye at Ipole Ijesha. In an effort to seek a lasting solution to the incessant dry seasons, Oba Laraoye ordered the headhunter Olutimehin and his co-hunters to go search for greener pastures. The search brought Olutimehin to the river Osun. Upon the arrival of the clan, they decided to erect a building. During the process of erecting this building, they lit a fire and felled a big tree. The big tree landed in Osun River, and a thundering loud voice out of the river spoke, "Ah, Laraoye and Timehin, you have destroyed all my pots used for dyeing clothes." Thereafter, a lesser spirit within the forest grove pleaded for mercy on their behalf, saying, "Osho Igbo pẹ̀lẹ́ o," meaning, Spirit of the forest, have mercy. Immediately, fear gripped the men who felled the tree, and they quickly moved away from the riverbank. After the founder of Osogbo, Oba Gbadewolu Laraoye, and the great hunter Olutimehin settled in the sacred Osun forest, a covenant was established in order to actualize the kingdom of Osogbo in Osun State With the River Osun deity. Since then, Osogbo has remained a peaceful, progressive, and benevolent city without any ravage of war or pestilence. To this effect, every year in the month of August, this covenant is constantly rekindled through the Osun Osogbo Festival, which has numerous events such as the lighting of the 641-year-old 16 points lamp. The 6.5 centuries old point lamp has 16 lighting points, and it is believed to have come from the spirits in the forest during one of the hunting expeditions of the great hunter Olutimehin. Timehin, as fondly called by many, through incantations, saw spirits dancing around the 16 points lamp and seized it. He then brought back the lamp to the palace and handed it over to the then Ataoja of Osogbo, Oba Laraoye. When news of the seizure of the 16 points lamp got to the river goddess, she invited both Olutimehin, the great hunter, and Oba Laraoye. She told them that during every celebration of Osun festival, they must ensure that the lamps are lit when the grand finale of the festival is about 9 days. Also, the 16 points lamp must begin burning by exactly 7 p.m. till dawn. And the Ataoja of Osogbo with his traditional chiefs and royal entourage must dance around the lamps 3 times before the day breaks.
The lighting of the 16 sacred candle lamp is part of the process to go and do the bond revival on the 23rd of this month. This is called Olojumendilogun, the sacred 16-point lamp that was taken from the wizards of the forest, who were the guards of my mother Osun. And it was part of the treaty, part of the test, part of the test of the prowess of the founders of Osogbo, that if you could take that lamp, then Osun will grant them a place to stay here, and then they will put the light on as a sign that they are coming. And then when the light is on, they will have all necessary things he needs to give them to be able to come. This light also is just significant for blessings, that you have opportunity to have wealth, to have wife, to have children, because if there's no light, you cannot see the good things of life you want. So people come in here to pray that light is on. May I see chance for good opportunities in my life, to have a good wife, to have good children, to have opportunities. That's why the light is here. And this is a special lamp. And it's been taken care of since morning. A lot of rituals have been done before the light can come up this evening.
Òǹkà 16, òǹkà Ifá ni. Ifá sì ní í ṣe pẹ̀lú Ọ̀ṣun Òṣogbo, torí Ifá yìí ní máa fi ọ̀nà mọ Àtáọ̀jà pé báyìí báyìí ni orin tọ́sùn fẹ́ nì ní tí ó gbà ní. Iwin ló ní iná yẹn. Nínú igbó Ọ̀ṣun yẹn làwọn iwin yẹn náà ń gbé, ọ̀rọ̀ ni wọ́n, ojú kan ò lè rí wọn tí wọ́n bá ń sọdún wọn. Ṣùgbọ́n ẹni tó jẹ́ kí Láròdé Òṣogbo tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ tí wọ́n jọ gbéra ń gbòkó lé, òun ni à ń pè ní Olúọdẹ Tìmẹ́yìn, Olútìmẹ́yìn. Olútìmẹ́yìn yìí òun ló rí wọn níbi tí wọ́n ti ń ṣe ọdún wọn tí wọ́n ń taná, èyí tí wọ́n ń jó yípo rẹ̀ gẹ́gẹ́ bí alágbára tó jẹ́ akọni. Ah, intan kìíní ń ṣe yóò ní àǹfààní tí ń ṣe wọn tí wọ́n fi rí bó ṣe gba iná yìí ní ọwọ́ wọn nìyẹn. Ó gbà á. Ọ̀ṣun wa ní láti jẹ́ kí wọ́n mọ̀ pé ó ṣe òun pẹ̀lú ìgbésẹ̀ tán gbé.
Nígbà tí wọ́n bi Ifá léèrè tí òun náà ń dààmú, ṣe mọ̀ pé kò sí bí yóò ṣe jẹ́ akọni tó bá ṣe nǹkan èèwọ̀ náà, èèwọ̀ ó béèrè. Nígbà wọn á lé nífà wá sọ fún wọn yìí pé iná tó gbà lọ́wọ́ àwọn ohun ìyẹn o, àfi tí wọ́n bá ń bọ iná yẹn tí wọ́n ń ṣe ètùtù rẹ̀ lọ́dọọdún, táwọn náà ń jó yípo rẹ̀ títí gẹ́gẹ́ báwọn tìǹ náà ṣe ń jó yípo rẹ̀ ni àwọn irúnmọlẹ̀ yóò fi máa yọ́nú sí i. Tóbi wọn bá ti ń ṣe, àwọn náà máa bá wọn ṣe láàyè tí wọ́n bá gbé sí, àwọn ò sì ní fi sílẹ̀. Àdúrà ló sì máa gbà síwájú. Bí Lárọ̀ ṣe ń jó yípo rẹ̀ lọ́dún nu, sòtìmẹ́ẹ̀ náà yọba jó gbogbo àwọn ìlú wọn ò yípo.
Still to come on Africarts,